Ẹ̀yin èèyàn mi, ṣe lọ́rọ̀ tí mo fẹ́ wá sọ ń bì, ẹ̀yin tí Facebook gangan la jọ fẹ́ fèsì ara wa. Yes, àwọn tí YouTube ní problem tẹ́yìn tí Facebook, wàhálà yín pọ̀. Ẹ̀yin tí Facebook, wàhálà yín pọ̀. Kí ló dé? Lórí pé kí ojú àwọn ènìyàn lè là. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta lórí Facebook mi, I'm trying to bring some what some pastor do, what they did behind the camera tí wọ́n ṣe fún àwọn ènìyàn. When we bring it out, kó jẹ́ kí ojú àwọn ẹlòmíì lè là. But some people saying that you are very stupid. Why are you saying that? Kíníkan kíníkan. Ṣèbẹ́yìn àgbàlẹ̀ máa sọ wípé ẹni tó bá dé sí kòtò ó kọ́ ará yòókù lọ́gbọ́n ni. Kóun náà má bàa jì sí kòtò. Kí ló dé tẹ́ fẹ́ kí gbogbo àwọn èèyàn máa jì sí kòtò, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí Facebook? Ò bá fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí wọ́n sọ bọ́ta, ò bá fi ṣírò ara ẹ̀ wò kí wọ́n náà wò bó ṣe ń rí. Ohun tí àwọn pastors yẹn ń ṣe fún àwọn ẹlòmíì, ohun tí àwọn ìmáàmù ń ṣe fún àwọn ẹlòmíì. Ṣé mo post video kan pé pastor ṣe threesome pẹ̀lú àwọn ọmọ kéékèèké? Ẹ bọ́ta. Ah, máa kan. In fact, mi ò mọ̀ bóyá voice note ẹ wà lọ́wọ́ mi. Ó sọ bẹ́ńbẹ́ ọ̀rọ̀ sí mi, mo ló tẹ̀ tí wá dà bẹ́ẹ̀. Mo lẹ́mi kan máa reply. Ọkọ mi ló bá mi reply. Ṣèbí torí pé kò tí ì ṣẹlẹ̀ sí ẹni. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, tí pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ mú ìyàwó ẹ tó do ẹ, tó mú ọmọ ẹ 15 years tó do, tó kó fún kóbákóbá, ò ní lè máa ní ẹnu láti sọ wípé ẹ jẹ́ kí Ọlọ́run ṣèdájọ́. You stay there on your social media, on your palasa phone that you are holding, you are telling that, you are saying that ẹ jẹ́ kí Ọlọ́run ṣèdájọ́. Ọlọ́run ti torí ẹ̀ la fi ní lawyers ní gbogbo ẹ̀ ní adájọ́ pé tó o bá ṣe ìwà tí ò dá, jẹ́ ká dájọ́ dájọ́ ẹ̀. There's one video náà tí mo post sí tí woman yẹn sọ pé bóyá 10 years àbí 20 years ago wípé pásítọ̀ yìí ṣe kan báyìí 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 fóun, tí woman yẹn wá ní tó wá ní ẹ̀ tó encourage rẹ̀ láti sọ ọ̀rọ̀ yìí ṣe síta. Ìgbà táwọn kan máa comment, wọ́n sọ pé yẹn ṣe bọ́rọ̀ yẹn ti pẹ́. Ẹ̀yin ti gbàgbé pé wọ́n máa sọ nílẹ̀ Yorùbá pé eyín 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli ni. Ẹ̀yin ti gbàgbé pé wọ́n máa ń sọ yìí pé àṣepamọ́ ò sí láyé, àṣegbé ò sí láyé jáde, àṣepamọ́ ló wà. O ò lè ṣe nǹkan kó sọ pé o fẹ́ ṣe gbé, never, àṣepamọ́ ni. Kí ló dé? Torí pé wọn ò tí ì bódóyàwó ẹ, wọn ò tí ì kó fún ẹ. Kí ló dé tẹ̀yàn ará Facebook máa ń hùwà bíi pé actually, when we bring ourselves outside, we will tolerate whatever you want to say about us. We tolerate the gbogbo rubbish tẹ́ máa ń sọ fún wa, we tolerate it. A máa tolerate it. Kí ló dé fàtà tolerate gbogbo nǹkan tá a ṣe báwa la gbéra wa síta? The man is saying that tó bá jẹ́ pé ó yẹ kí Facebook, ó yẹ kó máa bá ìdúró gbogbo ẹ̀yin báyìí ní kẹ́ lè máa hùwà bàjẹ́ tẹ̀ ń ṣe kiri. Thank God for Facebook and YouTube and all the other platforms tó ń tú àṣírí gbogbo ẹ̀yin oníbàjẹ́ ènìyàn. You are now coming out telling me rubbish. Ẹ jẹ́ n wá voice note ẹni yẹn, bóyá màá rí, bóyá mo ò ní rí, ẹ jẹ́ n wá. Now mo ti rí voice note yẹn, ì máa play fún wa, ṣó ti yé yín? But mi ò ní lè play gbogbo ẹ̀ tán. Tẹ́ bá fẹ́ gbọ́ gbogbo fídíò, gbogbo audio yẹn, because ìgbà tí ẹni yẹn message mi tó ní, "I don't want to know you, I don't want to know you, I don't know you, I don't know what I'm talking about, that is not my concern." Oh, I don't say, oh, you don't want to know, you know, àwọn obìnrin tá a bá ti gbọ́ ọ̀rọ̀ kó máa ta wá lára. I have to write in my, mo send voice note kan sí màá yẹn, mo wá delete ẹ̀. Ìgbà tí mo wá dé, mo wá sọ fọ́kọ mi pé ẹ wo message tárákùnrin send sí mi. Ọkọ mi ní wò ó, jẹ́ kí n bẹ́ẹ̀ dá lóhùn. Ọkọ mi kó fún pàpàpàpà. Now òun náà mo ṣe rí message ẹ̀ ni, ó wá reply. Ìgbà tó reply, he calm down. He have to calm down because ìgbà tó gbọ́ reply tọkọ mi fún. Ẹ jẹ́ kí iye wá ṣe.
Ẹ má jẹ́ kí a máa sọ pé yẹn mo wo fídíò kan, wọ́n ní yẹn nínú pásítọ̀ kinní kan kinní kan, kó gbọ́wọ́lé lórí, kó gbàdúrà fún ẹ, àbí kó gba 1 million àbí 2 million, mi tẹ̀ rántí. Lady yẹn ni, "Ah, anointing oil ni mo fẹ́ o." Mo rò pé, "Ah, you stay there." Kẹ́nìkan gbọ́wọ́lé lórí, at the end of the day nothing change. Àwọn kọ̀ọ̀kan máa wà tó jẹ́ pé ẹ máa rò bóyá àwọn pásítọ̀ yìí ló ṣe. Àwọn kọ̀ọ̀kan máa wà tó jẹ́ pé sábàbí lọ́nà máa fi ṣe. When your time is come, nobody, no pastor, no anybody can stop it. Same thing tó wẹ́ pé coincidence ló máa bọ́ sí, and you are thinking that it's your pastor that do it. No, it's God that do it for you. Hmm? Ṣé yóò mọ̀ yín pé àmì ìdẹ̀fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n màá ní láti sọ. Ṣé yóò mọ̀ yín pé àwọn pásítọ̀ mi gan tẹ̀ ń lọ ń bá tẹ̀ ń kúnlẹ̀ fún tẹ̀sẹ̀ tó bá ti lè gbé ọwọ́ lé lórí, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn? Ṣé mo parọ́ ni? Now we are trying to bring some outside. In fact, torí ẹ̀ kò jẹ́ mi ò fẹ́ máa post a lot of things tí mò ń rí, tí mò ń gbọ́ about all those pastors. I don't want to be posting it. Nítorí ẹ̀, you will see the bá wo Facebook mi, Facebook, mo ní láti stop there because some people don't want to learn. If you don't want to learn, you're on your own. On your own ló wà. Either you learn, you don't learn, you're on your own, no. But later wàá mọ̀ pé a sọ fún ẹ. There's one man, white person, àwọn tó gbé church wá fún wa, àwọn tó gbé Christianity wá fún wa. Ó lóun serve Christian, òun ṣe Christian fún 60 years, nothing to show. Now ó ti ń dàgbà, kò sí ilé, kò sí anything. Níbo lẹ ti fẹ́ kó bẹ̀rẹ̀? A lot of things ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí bá ní kí n máa mú wá fún wa ní Facebook, Ọlọ́run jẹ́ kí Facebook yẹn lana. Ìwọ tó dẹ̀ máa ń ṣe pé rántí pé wọn náà bímọ. Ṣùgbọ́n I will be doing my own láti fi enlight àwọn ẹlòmíì. Kì í ṣe gbogbo wa la wà lórí TikTok, kì í ṣe gbogbo wa la wà lórí YouTube, but a lot of people wà, wọ́n wà lórí Facebook. At least wọ́n máa ra ₦100 data, wọ́n máa ṣe fi wọ́n bá tán lè gbọ́, wọ́n á fi wò, wọ́n á kẹ́kọ̀ọ́ tó bá lè kọ́ ẹ̀kọ́. Ẹ jẹ́ kí iye wá ṣìnà. Ṣèbí kan mo sì mú wá tí yẹ mú lọ sí ṣọ́ọ̀ṣì, at the end of the day ọmọ padà lọ lóyún fún pásítọ̀ yẹn. Ṣé ká má sọ ni? Ṣé kí rẹ̀ máa ṣẹlẹ̀ lọ ni? Ẹ jẹ́ kí iye wá ṣìnà náà. Ẹ jẹ́ kí n sáré play voice note máa yẹn nígbà tó kọ́kọ́ message mi ni o. Ẹ máa gbọ́.
Mo rí àwọn fídíò ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń sọ̀rọ̀ nípa. Dó mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi dẹ̀ fẹ́ mọ̀. Ìdájọ́ yín ò sí lọ́wọ́ anybody.
Àkúdájọ́ àgbéwá síta ni.
Ìdájọ́ yín kò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ fọ́lọ́run yẹn, mi mọ̀ rí, mi dẹ̀ fẹ́ mọ̀ náà. Ẹ fìdájọ́ lẹ̀ fọlọ́run, ẹ ń ṣọlọ́run. Àwọn nǹkan burúkú tẹ̀yin náà ń ṣe ní kọ̀kọ̀ táyé ò rí tójú ò rí.
Gbogbo message tí máa yẹn send nìyẹn o.
Ọlọ́run máa dá yín lẹ́jọ́ sí i. Bíbélì ní ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́. Àwọn ìjọba aládàradà yín tó wà ń gbòòrò, tó ń ba ìgboro jẹ́, tó ń ba ìlú jẹ́, ẹ rí wọn gbé sórí platform yín láti ṣe àwọn ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ yẹn. Ẹ prophet oní prophet tí mi mọ̀ rí, tí mi dẹ̀ fẹ́ mọ̀, ẹ̀yin gan mi mọ̀ yín rí, mi dẹ̀ fẹ́ mọ̀ yín. Òun lẹ wá gbé ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́ tẹ̀ ń sọ, inú yín dùn, ẹ̀ ń jẹ́ káwọn èèyàn pè wọlé. Ẹ ìdájọ́ ló ń bọ̀ lórí gbogbo yín àti pásítọ̀ èké tí gbogbo yín kó jọ, àtọ̀rọ̀ irọ́ tẹ́ kó jọ sórí social media. God will help you o. Kẹ́ lọ ṣọ́ra, ẹ má jẹ́ kí ọ̀fà Ọlọ́run kó ba gbogbo yín. Ẹ rí ìjọba yín dáadáa tẹ́ ń gbé kiri, ẹ rí wọn sọ̀rọ̀ nípa kẹ́gbọ́n sórí atẹ́gùn kán wá fọlọ́pàá kó yín, torí pé àwọn eléyìí ò lè fọlọ́pàá kó yín lẹ́ṣẹ̀ lẹ́nu gbàgàdà tẹ́ ẹ̀ lanu òṣì ní Facebook, tẹ́ ẹ̀ ṣe social media. Mi tẹ́ mọ́ rí sí ti ẹni tó ní Facebook kan ṣe block gbogbo yín, gbogbo yín.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀yin Áfíríkà rádaràda wọ̀nyí.
Ṣé ẹ gbọ́?
Nínú burúkú.
Èèyàn Áfíríkà kí lòun now? Ṣe ti gbọ́ message tí màá yẹn send o? Tí máa ní kí n máa play díẹ̀ nínú message tọkọ mi bá mi reply máa yẹn fà, e dey sweet me ẹ́. Máa play díẹ̀ fún wa. Tẹ́ bá fẹ́ wo gbogbo the remaining message tó kù, tẹ́ bá fẹ́ gbọ́ ìgbà tí ọkọ mi reply arákùnrin yìí, the way bí arákùnrin ṣe reply padà, ah no, he calm down. Tó máa sọ pé èèyàn calm down, ara ẹ̀ balẹ̀. Ẹ jẹ́ n play díẹ̀ torí mi fẹ́ jẹ́ kí fídíò yìí gùn rárá. Ẹ jẹ́ n play díẹ̀ fún wa nínú explanation tọkọ mi tó explain fún máa yẹn.
Yeah, hello, Mr. Ojo Ọláìyá, Taiwo, ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàfíà ni. Okay, we'll get message yín, and I'm going to try as much as possible not to be abusive the way you are. Láti bẹ̀rẹ̀ voice note ẹ send, ẹni ẹ ò mọ ohun tó ṣẹlẹ̀, Ẹ dẹ̀ fẹ́ mọ̀, and you want all that interests you is just you want to fight for your pastors or you want to defend your pastor. Whatever they might do, it's okay by you, because kò ń ṣe ọmọ tí yín, kò ń ṣe ìyàwó yín, kò ń ṣàbúrò yín ni wọ́n ṣe aburú sí.
Ṣé ń gbọ́ o?
So you don't care whatever they do.
Ṣé ń gbọ́ o? Ẹ̀hẹ́n. Ṣe ní tó kù, ẹ wá gbọ́. Ẹ̀yin tí Facebook, ẹ wá lọ gbọ́ ní YouTube. Ẹ lọ search fún Òjíṣẹ́ TV ní YouTube. I don't say you should follow me. Don't say that you want them to follow you on YouTube. That's how you are saying that they should come and listen to the remaining one. If I play this video with this 10 minutes ní máa yẹn padà send video, 10 minutes ní máa yẹn padà send. Tí n bá play ẹ̀ mọ́, it's going to be too long on Facebook for you guys to watch. So I didn't say you should follow me on YouTube. Just go and search for Òjíṣẹ́ and listen to what the man reply when my husband answer him. Ṣó ti yé wa bẹ́yẹn? Mi ò sọ pé kẹ́ ẹ follow mi, ẹ bá máa follow mi, kò kàn mí, ṣùgbọ́n ṣẹ́ délé dùmarè rán mi, I have to do it. So ẹ já wa máa gbọ́ lọ báyìí.
And you are saying that àwa náà àwa mọ nǹkan tá à ń ṣe ní kọ̀kọ̀. I mean, n tó pastor yín ṣe, first of all, your pastor should be a role model. Should be somebody you can look onto, somebody you can act according to what he's doing.
Ẹ bá wa sọ fún wọn o.
Now, ìyẹn báyẹn. Now, ẹni ẹ kí ẹ láti mọ nǹkan tí pastor yẹn ṣe or whichever pastor tó ń ṣe, because all the things wọ́n ń ṣe, wọn ti ṣe aburú sọ́dọ̀ yín.
Àbí o.
Bá a ṣe ń gbọ́ pé àwọn pastor ń sìn yẹn, some of them lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀mí wọ́n á pọmọ lọ́mọ, wọ́n á gé orí olórí, wọ́n á gé ọwọ́ lọ́wọ́, àṣírí wọn ń tú. Those ones are not your concern, because àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, aburú tó ń ṣẹlẹ̀ yẹn kò ṣẹlẹ̀ sọ́dọ̀ tí yín. Now, many of the things tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu, you are complaining, ẹ̀ ń sọ pé àwọn politicians, àwọn olóṣèlú, leaders tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n ní Nàìjíríà. Who are supposed to rebuke those politicians?
Ẹ bá wa sọ fún wọn o.
Your top pastors in Nigeria today are the best friends of these politicians. Are they not supposed to be correcting them? Are they not the one that's supposed to be correcting these politicians? Are they not supposed to be warning them? But instead, you are facing us who is trying to liberate people from their religious slavery.
Ẹ bá wa sọ fún wọn o.
So now, have you ever asked yourself why tó fi jẹ́ pé Nàìjíríà rí bó ṣe rí lẹ́nu yẹn? Despite how many numbers of churches we have in Nigeria today. Oh, maybe you think everything in Nigeria, that's how it happens everywhere in the world. Many countries of the world now, they are far better and ahead of Nigeria because of what? They don't carry church or Christianity or religion in their head. What they carry most in their head is advancement, technology. But because we are too religiously enslaved, we think that God will always be the one to come and help us do this, come and help us do that. Eh? And you mentioned in your word, you said, Ọlọ́run wọn ò fìdájọ́ ẹnikẹ́ni sọ́wọ́ ẹnikẹ́ni, ẹ ká fìjà fọlọ́run jà. No! That is exactly where nǹkan tó ba Nàìjíríà jẹ́ níbi tó délé yìí nìyẹn. And if you are saying that ẹnikẹ́ni wọn, Bible sọ pé ẹnikẹ́ni gbọ́dọ̀ ṣèdájọ́ ẹnikẹ́ni, why do we have judges in Nigeria? Why do we have lawyers in Nigeria? Tó bá jẹ́ pé Ọlọ́run ló máa ń ṣèdájọ́ anybody, God will not come and judge anybody. Àwọn èèyàn náà ló máa ṣèdájọ́ ara wọn. That's what a fi ní adájọ́ nílùú. That's what a fi ní agbẹjọ́rò nílùú. Okay, so Ọlọ́run kọ́ ló máa wá ṣèdájọ́ anybody. The country, and let me tell you, anything tí pastor èmi ìbá tí pastor ò bá tó bá wù kó ṣe, tí kò bá ti lòdì sí òfin ìlú, then that pastor is not a sinner, kò ṣe anybody. But tí nǹkan tí anybody bá ti lè ṣe tó bá ti lè lòdì sí òfin ìlú, bí ká ní pastor máa bá underage obìnrin, ọmọ ọlọ́mọ sùn underage, or some of them deceiving women in pretense of deliverance just to take advantage of them and have something to do with them. And you think that is not wrong? And you said kó fìjà fọlọ́run jà. Ìjọ́ wo lọ́lọ́run ti wá ṣèdájọ́ anybody rí? So the reason why we have lawyers and judges in the country is because of everybody who does something wrong, so that they can serve their punishment. So nobody is leaving anything to God to judge, because God will not judge anybody now. God will not judge anybody, not even later. So gbogbo mentality tẹ́ ẹ̀ ní yẹn nípa pé bóyá Church, wọ́n ṣe kinní kan, I mean, àwọn èèyàn wọ́n face church. Yes, it is our right and duties to see the wrong in our society and come against it and correct it, because our inability to correct those things brings all these problems tá à ní lè ní ló mú wá. Some of our parents, they were deceived by religion, and that is the result of what we are seeing today, because anything you see in our society today is not what kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ló fà á. They are happening as a result of things that have the wrongs that have been happening for 20, 30, 40 years ago. Okay, so if we are seeing wrongs now and we don't rebuke it, we don't correct it, then these wrongs continue to travail in the society. They continue to flourish. Ó dàbí kí wọ́n níyàn sí kíyàn jalè lẹ́yìn sìn. Irú ẹni tó ń rí yẹn, bóyá torí pé bàbá ẹ̀ jẹ́yàn tó ó jẹ́ ẹni tó mọ̀yàn, wọ́n ṣàdọ́gbọ́n, wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n lọ gbà kalẹ̀ lọ́wọ́ ọlọ́pàá. Ẹ́ wọ́n ṣe gbà kalẹ̀ lọ́wọ́ ọlọ́pàá yẹn, ó ti mọ̀ pé tóun bá tún ṣerú ẹ̀jọ́ míì tẹ́lẹ̀ sì tún wà kó máa tún gbà òun kalẹ̀ lọ́wọ́ ọlọ́pàá. Then he will keep doing it. But when you see something wrong and you come against it, regardless of who it is tó ṣe, then you are stopping corruption or bad things in the society, and that is what I want you to think about. So you don't have to come for us because you think we are coming against pastors. We are also one of you before. We are also a religious person before, but we have realized that religion is just putting people in bondage. It can't make you reason beyond your normal self. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Tó bá tún ní nǹkan tẹ́ fẹ́ sọ, well, I'm still here to respond to you. Thank you very much.
Mo wá kẹ́ wá gbọ́ nǹkan tí máa yẹn padà reply. He calm down. That is 10 minutes. I don't know. Ah, mi dẹ̀ fẹ́ jẹ́ kí fídíò yìí gùn, but ẹ máa wá gbọ́, máa mọ bí màá ṣe cut ẹ̀ kúrò. Ẹ wá gbọ́ respond tí màá padà respond nígbà tí ọkọ mi padà fún ní message. Ẹ já wá gbọ́.
Ẹ kálẹ́, ẹ ṣé gan ni. Mo understand gbogbo messages tẹ voice sí mi last year. Ojú òde ní tì yín, ẹ ní rí pọ́njú láyé yín. Ìbànújẹ́ ó kéré jù, wọ́n ń pín lọ́fẹ̀ẹ́, wọ́n ń tà lọ́fẹ̀ẹ́, kò ní jẹ́ ìpín yín. Mo listen sí fídíò tí ẹ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ Ezekiah, I don't know his name and I don't want to know him. Gbogbo wa lọ́lọ́run dá.
Ẹ má bínú kí tó máa continue. Some people, tẹ́ bá ti rí fídíò kan, gbàrà tẹ́ máa ṣe ni pé ẹ máa kàn wá sórí Messenger olúwẹ̀, ẹ kàn máa kàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sólú ẹ̀ práprápráprápra. Fídíò tẹ́ rí yẹn, bóyá kẹ́ máa kọ title fídíò yẹn fún wa pé à fídíò báyìí tó kọ title báyìí sí ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. We just come, we will not even know the video you are talking about. Ẹ orí yín burú, orí pé orí ṣẹ́gá àní ọ̀dà ẹni tó ń kọ comment yìí, fídíò wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n àmọ́, because a lot of video ló wà lórí page wa. So ẹ̀yin tẹ́ bá mọ̀ pé fẹ́ máa bú wa yẹn, tẹ́ bá ti rí fídíò kan tẹ́ fẹ́ sọ ọ̀rọ̀ ìbínú sí, tẹ́ fẹ́ wá kọ́ sọ ọ̀rọ̀ ìbínú sí wa lórí Messenger, ẹ try kẹ́ write orúkọ title fídíò yẹn, ẹ̀hẹ́n, kẹ́ wá kọ sínú Messenger pé fídíò yìí o, nǹkan tó ń sọ nù ẹ̀, òun mò ń sọ̀rọ̀ lé lórí o, òun mò ń bú ẹ lé lórí o, so that I máa understand nǹkan tẹ́ ẹ̀ sọ. Ó yá, ẹ já wa máa gbọ́ lọ.
Kò sẹ́ni tó dára ẹ̀ wá sílé ayé. Ní tó ọkùnrin yẹn ṣe, tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣe, FBI máa ti handle ẹ̀.
Of course.
Àwọn aráàlú máa ti gbé fún àwọn FBI lókè òkun lọ́hùn. And one thing tí àwọn Amẹ́ríkà máa ń ṣe tí ìlú wọn fi ń tòrò ni pé wọn ráyè àti máa pọ́nrọ̀ lójú ju pé ìka tó bá ti ṣẹ̀ lọ́ba máa ń gé. Gbọ́n ẹ understand voice note mi. Ìyàwó yín most especially kò understand voice note mi. Tán bá understand, wọn ò ní fi ìtara sọ̀rọ̀ jáde bọ́n ṣe sọ̀rọ̀ yẹn.
So ó padà rí message yẹn, but mo delete ẹ̀.
Ọ̀rọ̀ tí èmi sọ làwọn kó sára tán fi sọ̀rọ̀ padà.
Yes, obìnrin náà, obìnrin.
Obìnrin nìyẹn.
Ah, oh, thank God.
Torí èmi náà níyàwó sílé. Ẹ ti understand. Ẹ wò bẹ́ẹ̀ yín ṣe kọ́kọ́ sọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, mo mọ tẹ́ pè mí náà.
Èmi náà kà síbi inú.
Ọ̀rọ̀ obìnrin.
Torí pé kíni?
You know.
Ẹlẹ́ran ara ni gbogbo wa.
Ah ah, ọ̀rọ̀ obìnrin a máa sọ rúrúrúrú.
Kò sí gbogbo ohun tó lọ Nàìjíríà, kò sí gbogbo ẹ̀ tí mi ń mọ̀, tí mi ń follow. Mo ṣe wà, mo láwọn tí mo lè pè, mo láwọn tí mo lè contact, tó dẹ̀ jẹ́ pé immediate effect wọ́n á dá sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé I keep my prestige and I respect others, because respect is reciprocal. Give it to others, others will give it back to you. Then one more thing tí mo rí nípa life man yẹn, like I said, I don't want to know him. I don't know him and I'm not ready to know him. If the case has been handled by the government, let it go like that. Let him be a scapegoat. But I just observed that many of Nigerians will use the case of that man as a TikTok issue. They will use the case of that man as a monetary issue. You understand what I'm saying? It is not a joking matter, neither a publicity, neither an announcement. It is an issue we need to deal with rigorously. It is an issue we need to deal with in a mature way that when others hear about it, they will learn a serious lesson from it. I can never come online. This is my first time coming online to talk. I don't talk online. I monitor people online, the way they do things. I've been following your page for years, for months. But if I can come to your privacy, your private channel to message you, you should know that I respect you. Because the message I've given to you is just between you and I.
Ọ̀rọ̀ yìí gùn o.
I've not. Many of the people that have watched those videos, I know I've gone through. Many have raised curses. Many have abused you. Many have said a lot of things. But I never comment publicly. I will never. I will come to your DM and give you your maximum respect. What that man did, I know is wrong. But you misunderstood me. That that man need to be handed over back to the government.
So how?
How to the,
Ẹ má bínú pé mo pause. Tí wọ́n bá sọ̀rọ̀ síta, tí wọ́n bá gbé sórí social media, báwo náà ṣe fẹ́ handle sórí fún government? Because ẹni tó sọ̀rọ̀, tó sọ pé nǹkan báyìí ẹni báyìí ṣe fóun. When the person don't have platform to talk about it, when you see somebody platform, then you talk about it, then we raise it up. Ẹ wo ọ̀rọ̀ sẹ́ni, message tí máa yìí send is like 10 minutes lòun náà fi send ẹ̀. Ẹni pé òun gan náà, ẹni pé ó calm down nígbà tó kọ́kọ́ kọ́kọ́ sọ̀rọ̀ bàràbàràbàràbàrà, nígbà tó kọ́ mi dẹ̀ bá mi dá lóhùn, ìgbà tó yá ní sè, you see that he have to calm down, because mo ti ṣe mo sọ síwájú pé mo ti kọ́kọ́ send message kan sẹ́ni yẹn, inú bí mi bó ṣe sọ̀rọ̀ yẹn pé à kí ló dé dé, kí la gbé, kí lẹ ju ní tẹ̀wọ́n àwọn kò padà rí message mo ṣáà wá delete ẹ̀. Yá, ọ̀rọ̀ àwọn obìnrin nìyẹn. Tá a bá ti rí nǹkan asáré pàápàá, I stop, that's it. So mi lè sọ bóyá kí n continue torí mi fẹ́ kí fídíò yìí kó gùn lọ títí rárá. Ẹ jẹ́ n continue díẹ̀ sí i.
You have all the government have to take over for good discipline, for a thorough discipline, as a scapegoat for others to learn. Okay, the
Ìgbà tó ní tí gọ́ọ̀mẹ̀ntì kan take over for other people to learn, báwo ni other people máa ṣe learn tí wọ́n bá gbé wá sórí social media? Hmm? Other people cannot learn. Ẹ wo ibi tí mo máa fi sí nìyẹn. Mo ṣàmọ̀ pé ẹni tó bá máa gbọ́ máa gbọ́. Ẹ rí mo ti rojọ́ gan, ẹ ti rẹ́nu mi. Ẹni tó bá máa gbọ́, ó máa gbọ́. Ẹni tí ò bá ní gbọ́, kò ní gbọ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣépè fún wa náà, go ahead. Èpè tó bá mọ̀ pé ó lè rù, tí ọmọ ẹ lè rù, tí ìyàwó ẹ lè rù, tọkọ ẹ lè rù, òun ni kó máa ṣe. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣàdúrà fún wa náà, tó jẹ́ pé ẹ̀yin gan náà ti rí fìrìfìrì nǹkan tí àwọn pastors ṣe fún yín, tẹ́ ẹ̀ ṣàdúrà fún wa, àdúrà náà mọ́ wa o, àmọ́ ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún wa, Bẹ́ẹ̀ náà ni kó rí fún yín o. Because we are here láti jẹ́ kí ojú àwọn èèyàn là, láti má mú àwọn ènìyàn wa lóko ẹrú. Ara nǹkan tó ń kó bá wa ní Nàìjíríà nìyẹn, àti wà too religious jù, ó dẹ̀ affect ayé wa. Ẹ wo àwọn tó wà ní diaspora ń bì. Mo sọ fún yín pé city mi bó ṣe tóbi tó, ṣọ́ọ̀ṣì Catholic church ẹyọ kan ló wà bẹ́ẹ̀. Wọn ò dẹ́ ń lọ ọbẹ̀. December 25 nìkan, alẹ́ 24 lẹ máa rí wọn bẹ̀. Lẹ́yìn ẹ̀, ó ti tán. Àwọn tètè máa rí bẹ̀ ni àwọn arúgbó. See how the country is. 27, 24/7 electricity. The road is, everything is fine. It's look pumpy. Everything is looking fine. It's looking. Okay, ìlú tí ṣọ́ọ̀ṣì ò pọ́n bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ wá wo Nàìjíríà tó jẹ́ pé ní street kan lásán, ẹ fẹ́ rí church 20. Bá a ṣe wá wà religious tó, ṣé country wa ló yẹ kó tún rí bó ṣe rí yẹn? Both pastor and government, they are the problem of Nigeria. Ẹ ṣé, ó dàbọ̀.